Ní gbọ́. Tó ti bẹ̀rẹ̀ ni. Ọmọléèwé Gateway Polytechnic tó wà sápàdé ICT Polytechnic, Àkàndé Ṣeun Kọ́ọ̀tì lórúkọ ẹ̀. Ó kọ ẹ̀ náà ni. Ọṣẹ yahoo rẹ̀ dà. Ọmọ. Ẹ dúró lórí ẹ kọ́ wọn sí lórí. Ọ ti jọjà ní o. Hello sir. Yà bàbá. Tó ti wá òkè bẹ́ẹ̀.
Ó wá òkè o. Jókòó jókòó sílẹ̀.
Ó jọjà ní o. Ó ti jọjà. Jókòó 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 máa wà.
Ẹ bá pàṣẹ, ẹ bá pàṣẹ.
Ó bá kó tí wà òkè o. Ó ti wà òkè. Kí lórúkọ ẹ? Ẹ bá káṣọ ẹ bá káṣọ ẹ káṣọ ẹ má dọ̀. Tó ti wà òkè. Are you okay now?
Ẹja rẹ̀ tó mi ó pọ̀ sí lára, ẹjọ́ dà sí lára. Ọ̀pọ̀ tó bá ti pọ̀ yóò yà tó ṣe aṣọ mi ni.
Pẹ̀lẹ́. Ọjà máa jẹ mí.
Wọ́n ní onígbẹ́ onígbòkò, wọ́n yìí kò
Ẹ́
Olùgbé sí o.
Ọmọ ọlọ́jà. Ẹ dìde, ẹ jẹ́ àyànjú eléyìí tán. Ẹ mọ́ complicate ẹ̀.
Kó jókòó, kọ́kọ́ jókòó náà, kó jókòó sílẹ̀ yẹn.
Ẹ má bọ̀ o.
Má bọ̀,
ẹ kò jùmọ̀ lára báyẹn yóò jù.
Jókòó.
Ẹ aṣọ mi wà tó lè wọ̀ tí ẹ bá ti ṣe.
Jókòó sílẹ̀ lókun.
Ẹ fílẹ̀ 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 fílẹ̀.
Díẹ̀ lélẹ̀ kó jókòó báyìí. Jókòó jókòó.
Ẹ bá ẹ wọ ẹbí tilẹ̀ díẹ̀ yóò jókòó.
Sójú ẹ̀ ti là. Quadri tó ti wà ókè. Quadri, are you okay? Tó pé Quadri ló dá.
Half of life mo sì wà mo ti lè sọ̀rọ̀.
Half of life níbẹ̀ yẹn.
Mo sì wà báyìí, half of life ló wà báyìí.
Aláyé.
Ata yẹn láti
Lọ́fẹ̀ẹ́.
jẹ yẹn, á fi tẹ̀.
Oṣù ẹkún kẹ. Ok, ṣé bá ti máa ṣe wọ́n nù?
Àwọn ti mọ̀ ń pa ẹ̀. Ẹni tó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀ kò sọ Yorùbá mẹ́rin tó sọ àgbọ̀ rárá.
Ah! Ọmọ ọlọ́mọ tí a máa hẹ̀. Ọ̀ya ẹni tó gbé ní ẹ dákun bó ló ṣe jẹ́ gan bó lẹ ṣe rí.
Mo pàdé lójú ọ̀nà ní títí Ifẹ̀ OUI, níbi OUI mo ti pàdé ẹ̀. Ó dẹ̀ kó òun lọ sí Ìbàdàn, mo dẹ̀ gbé. Èkìtì lèmi ti ń bọ̀, mo ti kọ́ àwọn mẹ́ta tẹ́lẹ̀, mo wá padà gbé òun nìkan, òun mo dẹ̀ gbé last. Kó dé wo kó bọ́lẹ̀ ló bá sọ pé òun ò lọ mọ́. Ó tán, mo ṣe gbé bọ̀ bí nìyẹn.
Ọba sùn lọ. Kò wá dá yín lóhùn, èdè wo ló sọ?
Bí kò jọ French, kò jọ Yorùbá, kò jọ English, kò jọ Haúsá.
Ó ti fẹ́ máa yé. Ẹ káàkiri bó ṣe dúdú ẹran yẹn ni mo ṣe bọ́ta. Bí ẹran ló ti padà dúró, ó ti dúdú ẹran o. Ah, àlàyé tí ó dúdú ẹ̀ sí. Ọjà máa jẹ mí.
Say no to drug. Say no to drug.
Say no to drug abuse. Ah, mo ò ní gbọ́. Ah, àlàyé mú díẹ̀ sí.
Afa jẹ díẹ̀ sí náà ìyá mi.
Jẹ́ díẹ̀ sí.
Ọmọ ìyá mi lọ.
Àwọn ìyá mi mo wà pẹ̀lú ẹ.
Afọ aláyé ńlá.
Another rẹ̀ mi. Ọmọ ìyá mi gbé díẹ̀ sí jẹ́ bẹ́ẹ̀ sí. Jẹ́ bá sí. Ṣé kí n má ràn lọ́wọ́ ni? Àbíkú lọ yẹ́ ń sìn. Orí yìí burú kí n mọ bí ẹ mú mi dé. Níbo la mọ mi dé tẹ̀ mú mu kú mu? Ṣé kò bí tó mú díẹ̀ sí ni? Òun ló mú 5 litre kù báyìí. Ibi ló dé. Skúṣì àbí? Ó sì mú kẹ́mi, ó máa dùn gan. Àlàyé ọmọ mi mú rí. Ó lọ sí mọ̀ pé máa dùn.
Wọ́n ti mú ní kọ́tọ́ ogun dé báyìí. Ọjọ́ tó yẹ yóò bẹ́yìn náà ṣe ń ṣe kọ́ lélẹ̀.
Ẹ́jì èèyàn ti kú ònú ẹ̀. Ẹ́jì mọ́tò lọ́wọ́ àánú ẹ̀. Mọ́tò tó fẹ́ gòkè tó wá rẹ̀.
Àwọn ò ní jẹ́.
Ó ti gbé tàbáyé. Ó ti wà ó ti rẹ̀.
Àwọn ò ní jẹ́.
Ó ti gbé tara ẹ̀ ilé wa ń bẹ̀. Gbàgbàgbàjà lé kó ṣe. Parí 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 ẹ̀ parí ẹ̀ parí ẹ̀. Ṣé díẹ̀ sí? Ayé mi ṣẹ́ díẹ̀ sí. Ṣẹ́ díẹ̀ sí ọmọ ìyá mi. Identification ẹyọ kan tá a ní pẹ̀lú ẹ̀ ni pé ọmọléèwé Gateway ICT Polytechnic ni. Identification ẹyọ kan tá a ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Fóònù ẹ̀ ti wà locked, so àárín nǹkan kan. Adẹ̀bá igbá ọṣẹ, ike ọṣẹ mọ̀jẹ̀ pé ń gbá ike ni. A bá tẹ ọṣẹ àwọn ọmọ ayé, àwọn ọmọ bisabisa, a bá nínú kíní ẹ̀. So ntí a fi wá ń fi hàn báyìí ni pé ẹ̀yin ẹbí ẹ̀, ẹ̀yin fámìlì ẹ̀, kẹ́ ẹ lè bá a mọ̀, ẹ mọ̀ bọ̀ lágídí gbogbo ojú òkè kí mọ́mí ẹ̀ tó fowó rán school àti daddy ẹ̀ lérí ẹ̀. So daddy ẹ̀ àti mọ́mí ẹ̀ àtẹ̀yin fámìlì ẹ̀. So ibi ni eléyìí ọ̀dà kan mọ̀ tẹ́rí ọmọ yín o, Quadri Ṣeun Àkàndé Ṣeun Quadri, ó wà níléèwé Gateway ICT Polytechnic tó wà ní Sápàdé nípínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn nìyẹn.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè wá mú o, ẹ tètè wá mú o, ẹ tètè wá mú o, ẹ tètè wá mú o. Ẹ̀yin ẹbí ẹ̀ tẹ́ bá ń wò ó, ntọ́mọ yín mú rèé tó fi ṣàmáyé.
Ó sì gbogbo ẹ̀ ló kó pọ̀.
Gbé mi travailler.
Tẹ́ bá sì wò gan, àmọ́ bó ṣe mú àwa a lè calculate ẹ̀.
Díẹ̀ by díẹ̀ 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 ni.
Ibi àti bí síbì ló ti mú dé, ọkọ̀ọ̀kọ̀ mú débì tó ó tiẹ̀ tẹ̀sẹ̀ láti ó débi díẹ̀ láti bí ó mú débì, ó ṣe sùúrù, ó ṣe sùúrù. Nígbà ọ̀ya ó gbé láti bí débò débì ṣé wọn pé lè pọ̀, ó sinmi díẹ̀, bóyá wá dúró sí ọ̀nà fún ẹ díẹ̀, ó wá gbé láti bí síbì padà, ó wá tún gbé láti bí ó gbé débì, ó gbé láti bí ó gbé débì, ó gbé láti bí ó gbé débì, ó wá gbé láti bí. Ọmọ ìlẹ́dẹ́lẹ̀ ni ọmọ mi ìgbà wọ́n ìgbà tó wà nù mọ́tò nìyẹn, ìgbà tó wà nù mọ́tò ọ̀fun gbẹ́ má aráyé mọ́tò yóò lé sí ni. Ẹ tẹ́sí ọmọ ẹ̀dá ìgbà tó afẹ́fẹ́ yẹn fi afẹ́fẹ́ fẹ́ èso ti lò ọfẹ́ kúrò ní làákàyè rẹ̀, kò wá mọ̀ pé ó ti mú tọ́pọ̀, ọkàn gbé láti bí ni ọkàn gbé tirama.
Kò sí ẹ lọ kẹ̀kẹ́ kèsì lójú padà.
Ẹ ojú tó wà bẹ́ẹ̀ gbọ́ lọ́ọ̀kì ẹ̀kọ́ yìí.
Ojú ti ṣe.
Ojú èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀ gbọ́ lọ́ọ̀kì ẹ̀. Ojú kìnìún lélẹ́yìí. So ẹ̀yin òbí ẹ̀, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ lè wá mú ni o, kẹ́ ẹ lè wá mú ni o. A dẹ̀ tún ṣe léyìí tẹ́ bá náà fi ṣẹlẹ́yà, inú mi dùn pé a fi ṣẹlẹ́yà. Ìwọ tó ń gbé tó ẹ pé wọn náà mú lọ́wọ́ báyìí, tó ń fà lọ́wọ́ báyìí, má fi rẹ̀ ṣẹlẹ́yà, má mùmú kú mu mọ́. Say no to drug, say no to drug, say no to drug, please say no to drug. Ẹ̀mí Yorùbá ti sọ kalẹ̀ báyìí, à ń fẹ́ léyìí discourage ẹ̀yin tẹ́ ẹ máa ń lo drug.
Ẹ̀mí Yorùbá sọ̀kalẹ̀. Àlàyé. Ekun rán. Yóò rún ọ náà ní tó mu náà yóò rún ọ ní. Ah! Ọjà jẹ́ kíní yẹn ti ṣiṣẹ́ níkùn rẹ̀, ó ti fún fún ẹ̀pọ̀ báyìí. Jókòó. Tó dàmọ̀. Ó dàmọ̀.
Computer science ló wà, lè mọ̀ dàmọ̀ ṣe mass com ọ̀nà wọn jì. Building wọn. Ó lọ́mọ department ẹ̀rọ kan tó mọ̀.
Ee, afa afa ọmọ ìyá mi.
Inú ẹ̀ ti wọ́ mi.
Tó tún travel báyìí náà ni. Nítorí ẹwà dé.
Ṣe rí gbogbo dọ́ọ̀kì tó mu yẹn, a máa fà á níṣan, a máa lọ nìkan, a máa lọ àwọn
Máa fi lépo mú kọ́.
Ìwà òkè tó bá rí ata ata yẹn.
Bó ní oṣù wa mọ̀ fílà kó o ṣe báwọn.
Ó sọ̀rọ̀ ẹ tó sọ̀rọ̀ jáde.
Àwọn ọ̀rẹ́ ti ń là, àwọn ọ̀rẹ́ ti ń là.
Tẹ́lẹ̀ ní mo sọ díẹ̀ díẹ̀.
Tá a bá fún lómi kọ́.
Ẹ bá fún lómi tútù.
Ṣé wàá jẹba? Ṣé wàá jẹun?
Omi tútù máa mú.
Ṣé wàá jẹun?
Ẹ àlàyé ṣe ká fún ẹ lómi. Àwọn náà fún wa lómi tó tutù.
Ṣé wàá mọ omi tútù?
Ń gbowó mi o. Ń gbowó mi. Torí ìran ní drọ́ọ̀gì. Tanṣẹ́ẹ̀nì ní ìgbà. Bí mo gbà. Ká mọ̀ fún lómi. Wọ́n ní á fún lómi.
Ṣé kìí ṣe ibi tó ń pa bẹ́ẹ̀?
Wọ́n mọ̀ ní àmọ́ fún lómi. Wọ́n ní àmọ́ fún o. Àmọ́ fún o.
Ṣé wàá jẹ ẹ̀bà?
Hey! Ẹ fún lómi.
Fún lómi tó bá lè mú. Mọ́mí náà, mọ́mí.
Ó máa ti lọ lẹ̀, ó máa ti lọ, kò ní wẹ́rẹ́ mọ́ báyẹn. Ọ̀ya mú báyẹn kò ní.
Mọ́mí náà.
Mọ́mí náà.
Ṣé wàá jẹun? Kò ní wẹ́rẹ́ mọ́ tó bá ti mọ omi. Ṣé wàá jẹun?
Nígbà tó tútù kan lára sí. Ẹ tún lórí náà ní sọ.
Ẹ dá sí lórí.
Ẹ̀ẹ́ kẹ́ni pé orí ẹni kò lè ti wálé ọjà ní dádì ilé ìyá ilé. Ó ti mọ lára, ó fẹ́ máa fi ṣípẹ̀ wọlé ni. Ó ti pẹ́. Ó ti mẹ́lẹ̀ lára tó lè ra 5 litre fúnra rẹ̀. Èyàn tó lọ ra 5 litre fúnra rẹ̀ 5 litre tó ń ra yìí, àwa mẹ́wàá ta jẹ́ pé
Hey! Ẹjọ́ free, ẹjọ́ free, ẹjọ́ free. Máa lọ bí tó bá fẹ́. Máa lọ bí tó bá fẹ́ jàre. Ẹ yà lọ ní o. Ẹ̀kọ́ sàmọ́ ti wọnú. Ẹjọ́ free.
Ó ti lọ́dọ̀ àwọn ọmọ sùn rẹ̀. Ó ti lọ́dọ̀ àwọn ọmọ sùn rẹ̀.
Ó fẹ́ sùn ní. Alájì, ẹjọ́ fún 2 hours.
VIP ló náà. Wọ́n ló ní Andrews liver salt. Èèyàn mú ògógó, èèyàn mú drọ́ọ̀gì yóò ẹ ló ní Andrew liver salt.
Láì ṣe pé inú rẹ̀ kọ́.
Andrew silver salt ni. Ẹ jẹ́ pé inú ẹ̀ kú. Èèyàn tramaye ẹ ló ní Andrew liver salt.
Ó wá àyè fún wa, ó fún wa.
Take him to hospital for what?
Pẹ̀lẹ́ jàre.
Ó kì í ra supervet, ẹ ó fẹ́ sùn nìyẹn. Ẹ wò pé tó bá sùn wá sùn. Wọ́n ti sọ fún olúwa fún ọmọ.
Pẹ̀lẹ́.
A padà fọ́n lépo mu.
Wọ́n láta ni wọ́n fi máa sọ.
Ata.
Tọ́ba ní. Kò ní jẹ́ náà.
Ọjà ni. Tó bá ti sùn sí yìí.
Ẹ jọ, àǹfààní wo ni kiri ẹ̀ máa ṣe fún bẹ́ẹ̀?
Kò sí àǹfààní ẹ̀kan. Ó máa ń jẹ́ kó tọ̀. Ó ti lo overdose. Overdose tó lò ní. Overdose tó lò ní.
Ẹ mọ háì lọ bẹ́ẹ̀ yẹn o, àwa lè lọ́mọ ṣiṣẹ́ wa, ẹ kí wọ́n mọ háì lọ. Ẹ stop ẹ. Ẹ̀yin family ẹ̀, ọmọ yín háì lọ́wọ́ ń bí ẹ wá gbé o.